Pàṣẹ fọ́ọ̀rùn ò pé kó ṣí, ó rọ̀jò mánà látọ̀run. Ó pàṣẹ fọ́ọ̀rùn ò kó ṣí o, ó rọ̀jò mánà látọ̀run. Sára rẹ̀ bàrẹ̀, aláṣẹ láyé àti ọ̀run. Oníbú ọrẹ. Ó pàṣẹ fọ́ọ̀rùn ò pé kó ṣí. Ó pàṣẹ fọ́ọ̀rùn kò ṣí o. Ó rọ̀jò mánà látọ̀run. Ó bá sọ̀kalẹ̀ fún ìjẹ fáwọn Ísírẹ́lì. Ó pàṣẹ fọ́ọ̀rùn kò ṣí. Àràmàdà níṣẹ́ rẹ̀ bàbá
Ó rọ̀jò mánà
Sára rẹ̀ bàrẹ̀. Bàbá mi mọ Elédùmarè.
Ìwọ ló ga jù, ìwọ lọ́pẹ́ yẹ.
Olúwa lọ́pàá tí yìí tọ́ sí o.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Iye ológo àdáyébá.
Ológo àjímọ́róró.
Ọlọ́run lánàá lóní lọ́la.
Títí ayé àìnípẹ̀kun.
Ìwọ ló ga jayé àti ọ̀run lọ.
Ó wá fọ́run ṣe bùgbé.
Ọba ológo àjímọ́rò.
Ọba ológo àdáyébá.
I just want to say,
Bàbá ẹ ṣé o.
I just want to say,
Bàbá ẹ ṣé o.
Ẹ̀rù jẹjẹrẹ tó kù mo bá dúpẹ́.
Bàbá ẹ ṣé o.
Àbò rẹ lórí mi ò pọ̀ òye iye.
Bàbá ẹ ṣé o.
Elétí gbogbo èdè mú ké sí.
Àbẹ̀tùlùkára bí ajere.
Àdìtú ti bẹ nínú ọ̀rọ̀ rẹ.
Òjò tó ní ìbọ̀jìlẹ̀ lè tú lọ.
Gbogbo owó kò gbòbí kó tó dá mi sí.
Bàbá ẹ ṣé o.
All I have to say,
Bàbá ẹ ṣé o.
Ìwà láì kọjọ́ yẹn ẹ̀dá láyé.
Bàbá ẹ ṣé o.
Òmàrà mẹ̀jẹ̀ mi dúpẹ́ bàbá.
Bàbá ẹ ṣé o.
Ó pàṣẹ fọ́ọ̀rùn pé kó ṣí. Ó rọ̀jò mánà látọ̀run. Ó pàṣẹ fọ́ọ̀rùn kó ṣí o. Ó rọ̀jò mánà látọ̀run. Sára rẹ̀ máa rè é. Aláṣẹ láyé àti ọ̀run. Oníkú ọrẹ.
Ó pàṣẹ fọ́ọ̀rùn pé kó ṣí. Ó rọ̀jò mánà látọ̀run. Ó pàṣẹ fọ́ọ̀rùn kó ṣí o. Ó rọ̀jò mánà látọ̀run. Sára rẹ̀ máa rè é.
Ọlọ́run Adéyè.
Aláṣẹ láyé àti ọ̀run.